Gbogbo ẹ̀yin olólùfẹ́ apàdà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Bàbá mi a máa sọ̀rọ̀ kan, á ní orúkọ tó máa mọ̀ ní mọ̀lá fi jayé. Ẹni tí ó bá mọ̀ yàn, wọn ò ní mọ̀ pé Ìgbòho tá à ń sọ yìí, ìyẹn jẹ́ lọ́kọ̀, ìyẹn jẹ́ lèmi kọ́. Kò dẹ̀ sẹ́ni tó lè ní Ìgbòho pàyà mi nìkan rí, tàbí pé Ìgbòho pọ́mọ mi àbọ̀pọ̀ ẹ̀gbọ́n mi nìkan rí. Talẹ́ tó lè sọ? Ọmọ ń béèrè, ẹni tó bá lè sọ pé Ìgbòho ló pa ẹ̀gbọ́n mi tàbí tó pa bírọ́dà mi nìkan, kó jáde. Kò sí náà. Ń sọ ogun tá a jà ní Mọ̀dákẹ́kẹ́ o, ṣe mọ̀ pé ogun nìyẹn, ajagun ni, kò dẹ̀ sí tó lè sọ tí yẹn máa ń jagun. Bọ̀ pé yẹn sọ pé mo gbé owó fún Ìgbòho kọ́ lọ́ bá mi pẹ́ nìkan, àsáyà kìlà ní ìṣeré láyé mi, kí ni mo fẹ́ fi ṣe? Ebi mi náà ní family, kí n wá gbowó lẹ́nu kí n sì fi jẹ́ lọ́kọ̀ pọ́nmọ rẹ̀, kí n lọ́kọ̀ pàyàwó rẹ̀, kí n tẹ̀lé pẹ̀lú yẹn ní sẹ́nu kàwá. Ohun tèmi kọ́ nìyẹn jẹ, kẹ́yìn yẹn jẹ, máa ta tán síbẹ̀. Ẹ máa ta tán. Tí n bá bá ọjà lójú ayé tágbára mi bá ká, máa tó bá ọjà lójú oorun, tí tó máa sàkásí ọ lójú oorun pé mo ló ti wá, ó sì máa yẹn jẹ, ìyẹn jẹ lọ́lọ́wọ́n fẹ́. Nǹkan tẹ́mi bọ̀ pé ẹnìkan sọ pé ẹ mo gbó fún Ìgbòho kọ́ lọ́ bá ń pa yẹn, ìran mi ṣerú nǹkan báyìí ní sáyà kìlà ìyẹn sì jalè. Ọ̀pọ̀lọpọ̀ tí ọba mọ̀ mi tó máa ń gbó kọ yẹn, ó kọ yẹn kọ tó lágbá, ó kọ yẹn ká mọ dẹ́rù bèmí tí mo ló kọ ká tó mọ dẹ́rù bà mí. Èmi gangan yìí ó kọ mi á tó mọ dẹ́rù bèmí gan ní ilé tí n bá dájókòó bó ṣe rí.
Kí la lè fi ojú rẹ̀ lè fi wo ọ̀rọ̀ Àmọ̀tẹ́kùn tó wáyé yìí, gẹ́gẹ́ bí pé wọ́n ti ń sọ lọ́tún, wọ́n ti ń sọ lọ́tún pé Àmọ̀tẹ́kùn ni o, ojú wo lẹ fi wò ó gẹ́gẹ́ bí akọni Oòduà nílùú yìí?
Wẹ́, ojú tèmi fi wo kinní yẹn, bẹ́ẹ̀ mi ṣe má báyìí wá, ẹgbẹ́ mi kọ́kọ́ sọ̀rọ̀ nípa kinní yẹn pé káwọn bàbá wa tó bá kó wa síta, àìmọye alágbára tó wà nílẹ̀ Yorùbá tó pọ̀ gan tó jọ̀dọ̀, ṣùgbọ́n kó tó di pa bínú sáwọn Boko Haram tó ń da àwọn bàbá wa àtàwọn àǹtí wa àtàwọn ẹ̀gbọ́n aláàmú, kó tó di pé a bọ́ ta láti bá wọn jà, wọ́n gbọ́dọ̀ lọ́wọ́ àwọn bàbá wa nú, kí wọ́n ṣèwé fún wa, kí wọ́n sì kó wa jọ láti fèsì Boko Haram, láti gba ẹ̀tọ́ Yorùbá fún wọn. Kì í ṣe bẹ́ẹ̀ mi ṣe ní bẹ́ẹ̀ mi ṣe mẹ́ bàbá yẹn wá. Èmi ò sọ pé bí wọ́n ṣe ṣe ìkọ́lé mi sọ pé kí wọ́n ṣe, kì í ṣe pé nígbà tí mo ń wo kinní yẹn níbi Àmọ̀tẹ́kùn mú out out gbogbo yẹn kì í ṣe pé ká lọ bá gómìnà kankan. Àwọn bàbá wa, àwọn bá wa, àwọn bàbá àtìá ni kí wọ́n búra fún wa, kí wọ́n sì tìá lẹ́yìn, kí wọ́n tìá lẹ́yìn, kí wọ́n mọ́ gbàbọ̀dé fún wa. Bí mi sọ nìyẹn o, pé ẹ tìá lẹ́yìn. Ẹ rí bọ́n tí mo sọ lórí àbọ̀dé yẹn, ó padà ṣẹlẹ̀. Wọ́n padà sọ Àmọ̀tẹ́kùn yẹn di nǹkan tó ń fẹ́ mọ fi jẹun agẹ́gẹ́ Àbọ̀dé ní ẹ wo orú nǹkan tó ń ṣe ń sìn, wọ́n náà gbá Àmọ̀tẹ́kùn yẹn kalẹ̀, wọ́n sọ di business.
wọn. Kí lẹ sọ pa àbọ̀dé, bàbá?
Àwọn kan expect owó lórí ẹ̀, àwọn kan pé wọ́n gbọ́kọ̀ fáwa, wọ́n gbọ́kọ̀ mẹ́rin ní wọ́n fẹ́ mi lówó, nígbà tó wọ́n fún mi lówó. So dáadájú tí a bá ń jọ ọmọ Yorùbá, àfi kó gbowó lórí ọmọ Yorùbá ẹgbẹ́ ẹ̀kọ́ tó ṣe nǹkan tó yẹ kó ṣe. So ọgbọ́dọ̀ gba owó lórí Yorùbá kó tó ṣe nǹkan tó yẹ kó ṣe. Ẹ̀rí pọ̀ ọmọ ilẹ̀ Yorùbá pọ̀. So òótọ́ ọ̀rọ̀ kò ní ní ká mọ́ sọ̀hún. Àwọn tí wọ́n ń kọjá ẹ, àwọn tí wọ́n ń bá wa jà, àwọn Haúsá Fúlàní tó ń bá wa kó yìí, àwọn ń dúró dowó. Táwọn bàbá wọn bá ti fún wọn ní ọ̀dà báyìí, wọ́n ń bínú lọ nìyẹn. Èmi ò sọ pé kó kó wa sábẹ́ gómìnà. Àwọn gómìnà tó lọ kó wa sábẹ́, àwọn sọ di business. Ẹnu àwọn gómìnà yẹn gan òkò. Ẹ ti understand? Ní state àwa yẹn sì, PDP làwa. Ọ̀ṣun, APC ni wọ́n. Èkìtì, APC ní gómìnà bẹ̀. Ondo State, APC ní gómìnà bẹ̀. Abẹ́kọ̀ Èkó, APC. Ẹ wá ní kí gómìnà PDP tí a ń bí ayé àyìn kó support àwọn ẹ̀kọ́ jọ sí papọ̀, bóòlù àjọṣepọ̀ ti fẹ́ wà láàrin wọn? Àwọn APC náà sì lòkè òkè tá a sì ń sọ yá, Haúsá Fúlàní ló lórí wa ń bẹ. Abẹ́kọ̀ ni gbogbo agbára tí ń bẹ́lẹ̀ Yorùbá lé ní pápátá, Haúsá Fúlàní ló hẹ́ dibẹ̀. Abẹ́kọ̀ ni ẹ wá lẹ dá Àmọ̀tẹ́kùn lẹ̀, ẹ wá lẹ wá kó wọn sábẹ́ gómìnà kan. Gómìnà máa béèrè owó láti federal pé Àmọ̀tẹ́kùn tí mo dálẹ̀, mo ní ìdíwó láti fi sponsor rẹ o. Ti gómìnà kọ̀ọ̀kan, wọ́n á sọ di business, wọ́n sì sọ gbogbo nǹkan làwọn sọ di jẹun jẹun tí wọ́n ẹ ti understand, wọ́n á sọ di business. Nígbà tí wọ́n ní afẹ́ bá Boko Haram jà, kì í ṣe pa ní afẹ́ dá Àmọ̀tẹ́kùn lẹ̀ kẹ́kọ̀ọ́ wá sábẹ́ ọlọ́pàá, ẹ̀ tún wá fọlọ́pàá head ọbẹ̀ ẹni ẹ̀ ń bọ́ ní ọlọ́pàá mọ́ wọn. Ṣé ọlọ́pàá tẹ́ kó papọ̀ mọ́ Yorùbá láti lọ fèsì Boko Haram, ẹ mú ọlọ́pàá Haúsá Fúlàní ẹ kó papọ̀ mọ́ Yorùbá láti lọ fèsì Boko Haram, ṣé ọlọ́pàá yẹn tọ́jà Haúsá Fúlàní wọ́n máa wò kẹ́ mọ́ pa àwọn family rẹ̀? Kódà bá àwọn family rẹ̀ ń ṣe aburú, yóò aláburú àwọn family wọn ṣe kẹ́ mọ́ pa wọn. Rubbish lẹ́sẹ̀ ẹ lè rí nǹkan kan lè ṣe sókèrè kankan. Yorùbá nìkan la ní kí àwọn ọ̀dọ́ Yorùbá tá a bá láyà tá a lè fira wálẹ̀. Èmi ò kúkú béèrè nǹkan kan pé bá gbé nǹkan kan. Ohun tẹ́mi fẹ́ fi bá Boko Haram jà lọ́pọ̀ ara mi ó wà lọ́wọ́ mi, mi nídìí ẹ̀ lọ́wọ́ gómìnà kankan. Kí ni àwọn gómìnà tó fẹ́ sọ di business, business làwọn fi ń ṣe. Wọ́n máa kọ sínú àpò ìjọba pé owó àwọn Àmọ̀tẹ́kùn iye báyìí là ń ná lórí ẹ̀ lóṣùn. Wọ́n tún máa sọ tán bá ná 10 naira lórí ẹ̀, wọ́n kàn 10 naira làwọn náà, àwọn náà ti mú tiwọn sápò ńbẹ̀. Business ní gbogbo orúkọ báyẹn. À ní kẹ́ ṣe báyẹn, kò lè sí èso rẹ̀ kankan tí ìyẹn fẹ́, kò lè sí èso rẹ̀ kankan tí gómìnà bá fẹ́ rẹ̀ wá lọ́wọ́ lórí ẹ̀, kọ́ gómìnà mọ́ dá sí. Kókótó ẹgbẹ́ tẹ dálẹ̀ yìí o láti kọ̀yà láti bá Boko Haram jà yìí o, Nǹkan tẹ́mi náà lágbára ní state mi o, mo support yín. Ṣé nígbà tó fẹ́ dá OPC lẹ̀, sábẹ́ gómìnà náà kò sí? Wọ́n padà bà ẹgbẹ́ OPC yẹn jẹ́. Nígbà tó fi ṣe kọ́kọ́ bẹ̀rẹ̀, ta ló lè gbé náà ojú ẹkùn láì sáwó? Ẹgbẹ́ yẹn kọ́ dúró àsìlábẹ́ gómìnà kankan, àsìlábẹ́ anybody adúró. Àwọn tá jákèjádò pàmò Yorùbá ni wàá dádúró, apẹ̀rẹ̀ àjọpá dúró. Ṣé àwọn tó plan ẹgbẹ́ OPC yẹn ń gbà yẹn sí wọn sí láyé mọ́ ni? Tẹ́wálẹ̀ plan ẹgbẹ́ Àmọ̀tẹ́kùn láti bá Boko Haram jà, ẹ wá lẹ kó wọn sábẹ́ ọlọ́pàá, ẹ kó wọn sábẹ́ gómìnà, ẹ kó wọn sábẹ́ wèrè kan. Rubbish lẹ́sìn, ó sì gbáà ni. Ìyẹn àwọn yẹn already àti gbìjà Yorùbá, àwọn ń ṣe tiwọn, àwọn wà tó ń jẹ àwọn yẹn, mi ò mọ̀ ń pa ẹ̀, ìgbàgbé mi bá wọn dá sí. Tá a bá fẹ́ gbé ṣe tán láti gbìjà Yorùbá, kì í ṣe bí wọ́n ṣe kó wọn sábẹ́ gómìnà lápò wọn sábẹ́ gómìnà. Èmi dẹ̀ mọ̀ pé tó bá pẹ́ títí, akóló ló pe bàbá ẹ̀. Tó bá pẹ́ títí, kálukú ọ̀dọ́ dọ́mú yẹ ẹ̀gbẹ́ kájọ dúnbándé ara wa, tájọ kọjú ìjà síra wa. À ń ṣe fíìmù lọ́wọ́ ni, dandan ni sojú tèmi ní ó sèkò ní sẹ́yìn ni, kì í ṣe kàtí ọ̀pẹ ẹ̀ ẹ́ pé àwọn bàbá táwọn sọ wọ̀nyí, alábọ̀dé lọ́pọ̀ nu wọn. Gbogbo tó ń pè wọ́n ń ṣe ní ṣe pé káwọn fi nǹkan lẹ̀ fáwọn ọmọ àwọn ni wọ́n ń ṣe. Àwọn bàbá wa yìí nínú wọn máa tà wá àwọn ní yáà. Plan tèmi ní lórí Yorùbá tí máa rántí mọ́ pàmílẹ́kùn kése bẹ́ẹ̀ yẹn. Tá a bá fẹ́ gbòmìnira, àwọn kan wà láyé, àwọn kan kú, gbogbo ọjọ́ fẹ̀mí lẹ̀ ni. Ẹnìkan ò lè dìde kó lóun fẹ́ dá ìjọba bájà sẹ́ńgbọ́, ẹnìkan ò lè bá ìjọba jà, àfi kí gbogbo ọjọ́ síra lọ́kàn, ìjọba ò sí bájà. Ṣùgbọ́n tí gbogbo bá jọ kóra wa pọ̀, Yorùbá ní àìkọ́wọ́rí ejò ní ìsìnkú kaláńkọrí. Tí ọká bá ṣáájú, tí pamọ́lẹ̀ bá tẹ̀lé, tójò làbá bọ̀lẹ̀, kò sí bàbá lábàbẹ̀ tó lè gbé náà jọ ọkùnrin láì sáwọ́ ẹ̀jọ̀ understand. Àparapọ̀ kì í ṣe pé àparapọ̀ alọ́ kó sábẹ́ alákó sábẹ́ gómìnà kan ara kó àmọ́ gbowó oṣù, owó oṣù wèrè kíni wọ́n sọ di business. Ìjọba ti sọ di business. Ẹ wá ni wọ́n bá ní látọ̀ kó n ṣe ní bá ní. Sígbà táwọn dá èyí tí wọ́n dá àwọn dálẹ̀ ilẹ̀ Haúsá, tí wọ́n kó sábẹ́ ìjọba, ìbí wọ́n dá tí wọ́n fi wọ́n kóra jọ group ni. Sígbà tó fẹ́ dá Boko Haram lẹ̀, tí wọ́n àwọn Boko Haram yẹn, tí wọ́n lọ kóra wọn sábẹ́ ìjọba ni? Ẹ wọn ò kóra wọn sábẹ́ ìjọba, wọ́n dá dúró ni. Ìgbà tó fẹ́ dá baka sílẹ̀ nílò yìí, tí wọ́n kóra wọn sábẹ́ gọ́ọ̀mẹ̀ntì kankan ni? Wọ́n kóra wọn jọ ni, wọ́n plan. Ẹ tó understand? Ẹ wá kóra yẹn jọ, ẹ wọn ni wọ́n launch Àmọ̀tẹ́kùn. Àwọn governors wọ́n fẹ́ launch Àmọ̀tẹ́kùn. Àwọn governors tó pé ó lé gbogbo wọn, ó lé gbogbo àwọn governors yẹn. Àwọn wọn tó ń jẹ ni wọ́n fi wá sí business ni. Àwọn governors wọn náà tà wá débi tá a délé nìyí, torí pé kálukú ló fẹ́ lókọ, ló fẹ́ nípò, ló fẹ́ ṣe bá, ló fẹ́ sa, kálukú ń sáré ara ẹ̀ ni. Kì í ṣe pé bá a ṣe ní kọ́ sí nìyẹn. A ní pé káwọn bàbá wa kán kó wa jọ. Ẹni tó bá wa dá rẹ̀ lójú náà, ọmọ Yorùbá kó lè mi dára mi lójú, mo fara mi kalẹ̀, kájọ fèsì Boko Haram. Kì í ṣe pé káwa lọ kó mọ́tò jọ, ká dó sẹ́gbẹ̀ẹ́ títì, káwọn sọ fún àwọn Àmọ̀tẹ́kùn bẹ́lẹ́gbẹ̀ẹ́ títì ń bẹ̀ yẹn, à ń dá mọ́tò jọ. Rubbish. Àmọ́ bí tí àwọn tí ń jẹ́ àwọn bàbá wa gbé, Fúlàní, Haúsá Fúlàní tí ń bá àwọn bàbá wa jà, tó ń kọ́ àwọn mọ̀lú, tó ń jẹ gbogbo sọ àwọn bàbá mi lóko, tó ń jẹ̀gẹ́ àwọn bàbá mi Ṣakí. Mo mọ bí tí wọ́n wà, ẹ jẹ́ lọ bá wọn fúnra mi, kájọ fèsì ara wa tó bá tó bẹ́ẹ̀. Ṣùgbọ́n tèmi nídìí lọ́rọ̀ yìí ni pé kẹ́ ẹ mọ̀ sí pé ẹ̀yin bàbá wa yóò ẹ mọ̀ ń pa ẹ̀. Kì í ṣe pé wàá sọ padà sọ wá di terrorist, ẹ sọ wá di criminal, sọ wá di apààyàn. Ẹ̀yin náà gbọ́dọ̀ mọ̀ sí, tájọ mọ̀ sí àmì tẹ́ bá àmì ìdánimọ̀ tẹ́ bá fi sí wa lára, tẹ́ fi mọ̀ dáa mọ̀ pé sẹ́tà ń ṣe yẹ ìlera wa. Ohun tẹ́mi ní mo fẹ́ nìyẹn. Kì í ṣe pé kẹ́ wá lẹ kó mọ́tò jọ, ẹ wá ní ká mọ̀tẹ́kùn lọ sẹ́gbẹ̀ẹ́ títì, àwọn náà máa sọ̀rọ̀, àwọn náà mọ̀ dá mọ́tò dùn, àbí àwọn náà ọkọ àtìyàwó tí máa ń jà. Ẹ jẹ́ kọ́lọ́pàá, ẹ jẹ́ káwọn police kọ́mọ sèyí ń gbòòrò, kọ́lọ́pàá mọ mú tọkọ tìyàwó tó bá jà, kọ́lọ́pàá mọ mú ẹni tó ń dà lúrú, tó ń jalè. Ẹ ti understand? Ohun tá a ní kí a fẹ́ dá Àmọ̀tẹ́kùn lẹ̀ fún ni pé àwọn Boko Haram tí wọ́n ń da àwọn, tí wọ́n ń jí àwọn bàbá wa àtàwọn àǹtí wa àtàwọn brọ́dà wa gbé, àwọn tó wà lóyìnbó lè wálé mọ́, ẹ̀rù ń bá àwọn kan máa já wọn gbé. Ohun tá a la fẹ́ dá Àwọn herdsmen la fẹ́ face kọ̀dẹ̀kọ́ ọlọ́pàá lẹ́sẹ̀ pé kí wọ́n kó asábẹ́ ọlọ́pàá.
Àwọn herdsmen.
Ẹ lè kó asábẹ́ ọlọ́pàá for what? Á dá dúró tiwa ni. Sọ àwọn herdsmen tá a fẹ́ lọ bájà, sábẹ́ ọlọ́pàá náà wà ní, sábẹ́ gọ́ọ̀mẹ̀ntì náà wà ní, wọ́n dá dúró ni. Ẹ ti káwọn gẹ́gẹ́ lọ bá wọn, kájọ face, kájọ jà bọ̀, kẹ́ mọ̀ sí, kẹ́ lọ́wọ́ sí lòun tèmi nìkan ṣe. Kì í ṣe pé dáhùn sàlẹ̀ mi fi bá wọn dá sí, mo fẹ́ dúró lórí ọwọ́ mi bí mi ṣe fẹ́ kọ́ ni wọ́n ṣe yẹn. Èmi dẹ̀ mọ̀ pé tó bá padà yá, akóló ló pe bàbá. Èmi mo sọ fún yín bẹ́ẹ̀. Ẹ wo gbogbo agbára tí bẹ́lẹ̀ Yorùbá lè ní. For example, mo travel, mo lọ ra mọ́tò kan kó tọ́ nínú nǹkan bẹ́ẹ̀ bí 10 days ago. Mo fẹ́ kọjá ní border, àwọn Haúsá tó máa ń yí báírò, tó ń ta báírò, tó ń ta nǹkan kan yẹn, wọ́n kọjá tí mo wọ̀ báyìí ní Sẹ́mẹ̀. Èmi wá fẹ́ kọjá, Haúsá kẹlẹ̀ dàmí ló migration. Mo fọlọ́ tọ́lẹ̀ mi búra, ó ní mi ní kọjá, ó ní kí n padà sí mi tí ń bọ̀ wá. Wọ́n gbé ọ sí pé mi kò ní da tí bá bá rẹ̀ ò ní da ó rí là lójú mi ni. Ọ̀rọ̀ tí mo sọ ìdariwo, ọ wá lọ sọ fún controller migration tó wà ń bẹ̀. Haúsá náà lọ́jọ́ gà wọn bẹ̀ ní Sẹ́mi, Haúsá ni controller wọn bẹ̀. Ó bá ní kọ́ lọ pẹ̀lú wa, wọn adéwájú ni mo ní mi wọlé, ẹdúró síta gbàgbà mi kájọ sọ sábà fẹ́ jọ sọ ni. Ó ní kí n padà, mo ní òtó bẹ́ẹ̀, wọn ò bí ọ̀dà débẹ̀. Ṣé àwọn wèrè ẹgbẹ́ rẹ tí wọ́n kọjá tó gbé mi ò ti gbélé rẹ àbí torí pé mi ò gbélé tó sọ àbí? Nígbà tí ọmọ ìyá rẹ olórí bu wèrè tó dúró yìí, ó ṣèlè sí ọ, ọ̀gbọ́n tẹnu tèmi, ó sì jẹ́ kèmí gan orujọ́ pé àwọn tèmi rí tí wọ́n kọjá ìkíló tí ò dá wọn padà, tó jẹ́ pé mi lọ́fẹ́ dá padà. Ọ̀rọ̀ ẹ̀ darú gan tó díjà bá àwọn ọmọ Yorùbá ti mẹ́mẹ́ wọn níra wọn lẹ́nu. Wọn kàn sáà ara wọ́n sí mi náà, ń dọ́gbọ́n dó sẹ́yìn náà, ń dó sí kọ̀rọ̀ náà, pé kí n sá dákun, kí n mọ́ lọ, kí n sá jọ pé àwọn ní táwọn lè ṣe sí. Ẹ wo bí tí Yorùbá bára wọn dé, ẹ wo bí táwọn bàbá bára dé, ẹ wo irú airport wọn sì Kíní yẹn mọ́ pamílẹ́kùn débi pé wọ́n ní Murtala International Airport lẹ́kọ̀ọ́. Sẹ́ni pé lórí burúkú ni ẹni tó sọ Muritala, tó sọ International Airport wa lẹ́kọ̀ọ́, tó sọ ní Muritala, sẹ́ni pé ní parun ni. Mo sọ ẹ mọ́ bínú ẹni tó bá gbé àwọn bàbá àkànná, àwọn bàbá yẹn ò ní rònú ni. Ẹ dákun ní sáwọn bàbá yẹn ò ní rònú ni. Sọ́rí o, wọ́n lẹ́nu ọmọ ọgbà yàpàdé mọ́, mo fẹ́ kọ́ foríjì mi o, bọ̀ kíní yẹn mọ́ ń dùn mí. Wọ́n dẹ̀ ní bàbá wa àkànná lọ sọ, wọ́n ní bàbá Ọbásanjọ́ lọ sọ Èkó ní Murtala International Airport. Bàbá ti bàjẹ́. Tí táwọn bá ní àtúbọ̀, tí bàbá bá fẹ́ ní àtúbọ̀tán ẹ̀rí, wọ́n bẹ lójú ayé báyìí, wọ́n ya bọ́ agbádá lẹ̀ kó lídìí wa, kán lọ yọ Muritala yẹn kún bẹ, wọ́n sọ lóko tiwọn. Wọn ò tí kú báyìí, tó kú tó bá kú tán, wọ́n sùn sáré wọn náà ni. Wọ́n bẹ láyé báyìí, kán ya bọ́ agbádá wèrè wọn yẹn lẹ̀, kán lídìí wa lọ sẹ́kọ̀ọ́, kán lọ yọ kó ń bẹ báyìí. Bí wọ́n sì yọ, á padà yọ, ó lè pẹ́ ni á yọ. Ara àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ kẹtọ́ ní ọpọlọ Yorùbá kàwé, àwa la kàwé jù, àwọn wèrè lórúkọ kàwé tó wà. Ara àwọn ọmọ wa kan tó ní ọpọlọ tí ó padà kọ́ yá ìbò ẹ̀ dìde ẹ̀ tẹ̀lé wa.
Àwọn alákàwé, àwọn lè jìyà.
Àwọn la kàwé jù, àlàjì àti sábà dé gbogbo olú èbó nísìn, ẹ lè rí Haúsá Fúlàní kankan bẹ́ẹ̀. Yorùbá àti Ìgbò lẹ́mọ̀ rí tí wọ́n fọ tọ́lẹ̀tì, tí wọ́n fọ lẹ̀, tí wọ́n fọ gbá ní òtútù burúkú. Tó bá padà yá, àwọn Yorùbá kan dìde tó máa múra tó ti ń sìn, tó lídìí wa, tí a padà lọ, tá padà lọ, tá lọ yọ wèrè ọkọ tí bàbá wa àgbàlagbà sọ́ọ́ni, bàbá ọmọbìnrin o láwọn bàbá wa, bàbá àgbà, bàbá àgbà yà, bàbá Ọbásanjọ́ tí wọ́n lọ sọ Èkó ní Murtala International Airport, sóhun tó ń sìn ẹ̀ dà, wọn ò ní rònú, sóhun tó ń sìn ẹ̀ dà, ẹ sóhun tó ń sìn ẹ̀ dà. Ẹ lè lọ, ẹ lè rí gbogbo airport bẹ́ẹ̀lẹ̀ Haúsá sì kẹ́ orúkọ Yorùbá kankan bẹ́ẹ̀, kó tiẹ̀ wá sọ lóko tiwọn gangan, káwọn tiẹ̀ sọ lóko tiwọn, kọ́mọ pé ní Ọbásanjọ́ International Airport sínú òní dùn sí, àbí kán sọ lábẹ́ọ́lá, àbí kán sọ ní Awólọ́wọ̀ International Airport. Ẹ síbẹ̀ ẹ wá sí ńgbọ̀ bá yá, ara àwọn ọ̀dọ́ tí ó dìde, tí ó sọ pé ya ẹni nìṣó níbẹ̀ òní lọ́jọ́ pé ohun tí mo sọ yóò lè pẹ́, ohun tèmi sọ yìí kò lè pẹ́. Nísìsiyìí àbá múra, tí Yorùbá bá múra dáadáa, Haúsá Fúlàní ni ó tún ṣe president wa lẹ́yìn tí ń bọ̀, wọn ò ní gbé fún Yorùbá. Ohun tí ń dùn mí lórí àwa Yorùbá nìyẹn. Àwọn ọmọ bínú àǹkà ń sẹni yánnayànna ẹ kọ̀lẹ́tọ̀ sí kìnìkan, ẹ jẹ́ àfi Yorùbá kan gbà á ná. Ẹni Yorùbá tó bá fẹ́ bọ́bẹ̀ kọ́ bọ́bẹ̀ kọ́ gbà padà fún wa ná. Ń bọ̀ bá débẹ̀ ká máa gbé sí pé kọ́ mọ́ àlè Yorùbá ni tó bá ṣe ń dá fẹ́.
Kí wọ́n ní ojúṣe yín gẹ́gẹ́ bí olóyè láwùjọ láti ran ọmọ Yorùbá, pàápàá jùlọ ọ̀dọ́ tó kàwé tí wọ́n rí bí lọ? Ẹ ti sọ mọ́rọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀tọ̀kùlú ìlú láwùjọ yìí, ilẹ̀ Haúsá ni wọ́n ti pín sí. Kí ni ẹ̀tọ́? Kí ni ojúṣe yín lẹ́yìn ṣe?
Kò sí ẹ̀tọ́ kankan tẹ́mi fẹ́ sọ fáwọn ọ̀dọ́ Yorùbá tí wọ́n kàwé tí wọ́n ò ríṣẹ́ ṣe. Èmi ò ní gba èmi sẹ́kẹ̀ tí mo gbélé tí ń gbé fẹ́ni kankan. Kò sí nǹkan fẹ́ advice mi fún ojú pé kí gbogbo kóra wa papọ̀, kájọ béèrè ẹ̀tọ́ wa lọ́wọ́ àwọn bàbá wèrè tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ẹ ṣe sáà ìdarí àwọn ọmọ Yorùbá?
Yes, àwọn ọmọ Yorùbá, àwọn ọ̀dọ́ Yorùbá kan tó wọ́n sẹ̀ da ẹgbẹ́ rẹ̀ tó wọ́n tó ti bá wọn ṣe mítì tẹ̀ mẹ́ta pé ẹ lọ kóra yín pọ̀, gbẹ lọ́ba ẹ bọ́ta, kájọ ṣe lálẹ́, kájọ bẹ́ gbòòrò, ká pe mítì sí mọ̀pọ̀, ká pe gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá pápátá fẹ́ rí wọn. Ọba tí ọba tí wọ́n ká lọ sun àfihàn náà, ọba tó bá ti kọ̀ ká pè ní mítì, ọba yòókù tá a bá ti lè pè pé ọya ní mítì, Ìbàdàn ládẹ̀ fi sí Ìbàdàn ní sẹ́ńtà.
Ẹ bẹ̀rẹ̀ wọn ni wọ́n lè báyìí.
Tata ni ọjọ́ tí ń kọ́ Ọlọ́run lọ́mọ tani ọba mi, ọjọ́ tí wọ́n mọ̀ gbà tí mo wálé ayé ni, ọjọ́ tí ń kù tí ń jáde láyé Ọlọ́run lọ́mọ tani èmi àti ọmọ aládìkún pátá ni, ọjọ́ tí ń kọ́ Ọlọ́run lọ́mọ. À á pè mítì ní gbogbo àwọn ọ̀dọ́ Yorùbá, ká pè mítì pé gbogbo ẹ̀yọ́ bá tẹ̀ bẹ̀rẹ̀ Yorùbá pátá afẹ́ rí ní mọ̀ kó ọ. Ọba tí ọba tí wá ká lọ sùn àfẹ́ ná, ọba tí ọba ti wá ká lọ ju àfihàn ná. Bí gbogbo ẹ̀yin Yorùbá ọ̀dọ́ tẹ kàwé tẹ fi lè rí sẹ́yìn yẹn, àjọ sọ́ọ́dẹ̀ sùkún tá a fẹ́ lélẹ́yìí tẹ́ bá dé gbogbo ọ̀rẹ́ wo gbogbo ọ̀dọ́, ẹ wo gbogbo ọmọ ọ̀dọ́ lẹ́yìn, ẹ wo àwọn ọmọ yunifásitì wọn lọ ń fọ tọ́lẹ̀tì ní òyìnbó. Àwọn ọmọ yunifásitì tó ka Yorùbá wọn lọ ń fọ tọ́lẹ̀tì tí ẹ kó rí bẹ́ẹ̀. Àwọn ọmọ yunifásitì tó ka ìwé gidi wọn lọ ń fọlẹ̀ nílùú òyìnbó, wọn lọ ń fọlẹ̀ ní South Africa. South Africa wọn ba gbódúkẹ́ àwọn jẹ́. Wọn Ghana tó yẹ pé ńgbà tẹ́mi gbọ́njú, àwọn Ghana tó wá wípé àwọn máa ń ṣe sóbàtà, sóbàtà náà wọ́n ṣe ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá wa bíbá wọ́n máa ṣe sóbàtà, sóbàtà, sóbàtà. Àwọn Ghana, àwọn Togo wọn máa bá àwọn bàbá wa kọlẹ̀ lóko ni, àwọn Kútọ̀nù wọn máa bá wa kọlẹ̀ lóko ni. Àwọn Benin wọn deport àwọn Yorùbá, wọn deport wa wá Nàìjíríà padà. Benin wọn deport Nàìjíríà, Togo ń deport Nàìjíríà, Ghana ń deport Nàìjíríà, South Africa ń bá àwọn ọmọ Nàìjíríà ń bẹ̀ yẹn. Ẹ South Africa tó gbogbo àwọn fún àwọn kiri wọn, àwọn Benin, Togo, wọ́n máa wá ṣàgbàṣe, wọ́n máa wá ṣe àgbàṣe. Àwọn Niger wọ́n máa ń tọrọ owó, wọ́n máa ń tọrọ owó, wọ́n dọ̀ sára mọ́tò, wọ́n máa tọrọ owó, wọ́n sọ kìnìkan mọ́rí, wọ́n lo wọ́n ro irun, wọ́n máa tọrọ owó lọ́wọ́ tí mo gbọ́njú mọ́. Àwọn Ghana yẹn wọ́n máa ṣe sóbàtà sóbàtà, wọ́n máa gbé kìnìkan, wọ́n máa ṣe sóbàtà. Ẹ lábọ́ ayọ́ tó ń jò ẹ níbà garawa dìbàṣíà, garawa dìbàṣíà. Ghana ní gbogbo àwọn Nàìjíríà wa ń sá lọ́sìn, wọ́n á deport wa.
Tọ́lá àwọn ọmọ Yorùbá náà fìyà jẹ.
Tọ́ra àwọn Yorùbá la fi àfi ká síra wa lọ́kàn, ká spark pé enough is enough, ó ti tó báyìí, a fẹ́ béèrè ẹ̀tọ́ wa. Bẹ́ẹ̀ ni.
Ní ìgbà tí a dìbò tá a dì kọjá, ẹ fi yé àwọn aráàlú pé ẹ fẹ́ gbàpótí gómìnà, tẹ́ ẹ jẹ́ tó gba ayé gbọ́ táwọn tó rẹ́jà ti dúró dúró bọ̀. Láìpẹ́ náà, láàrin àsìkò gbà tó ìbò tó lọ, ẹ fi yé wa pé tí ọmọ Òkè Ògùn kọ́ bá dìde tó wá gba tíkẹ́ẹ̀tì lẹ́gbẹ́ tó wù kó jẹ́, ẹ tì lẹ́yìn, ẹ dúró gẹ́gẹ́ bí ọmọ Ògùn tẹ́yìn náà jẹ́. Àmọ́ láìpẹ́ ọjọ́ yìí tí wọ́n sin gómìnà àná, Senator late Abíọ́lá Ajímọ̀bí, ẹ sọ̀rọ̀ kan tó yẹ pé tó jẹ́ nǹkan tó yẹ pé ó fẹ́ẹ̀ máa ní rìnrìn nígboro òṣèlú nípìnlẹ̀ Ọ̀yọ́ pé tẹ̀sí ló kàn, Tẹ̀sí àjẹ gómìnà, torí pé ọmọ ilé ni Senator Teslim Fọlárin. Ojú wo lẹ fi wọlé àti ń pé tọmọ Òkè Ògùn máa gbà pé tí lẹ́yìn wọ̀ọ́la ní ọdún ìbò tó ń bọ̀ ní 2023, báyẹn ṣe yanjú àárín méjì tí Senator Tẹ̀sí àti ọmọ Òkè Ògùn tọ́lọ́run bá kádàrá pé ó gba ticket pé òun fẹ́ láfùtò kó fẹ́ dípò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́?
Yorùbá ní gbogbo nǹkan pẹ̀lú ètò ni. Tọ́ ọmọdé ọba dẹ̀ tẹ̀kú dà, ọgbọ́dọ̀ béèrè kú tọ́pa bàbá ẹ̀ o. Ó tọ́ ni mo sọ bẹ́ẹ̀ sẹ́mọ̀ pé gómìnà tó kú, gómìnà Ajímọ̀bí, kọ́lọ́n fọ̀rùn kẹ́ ọ sọ nǹkan kan tó kú gbà yẹn pé tó ń bá ti gbé ìjọba lẹ̀, wọ́n gbé fún Òkè Ògùn ni. Ṣe ti understand? Ohun tó ṣe yẹn, tọ́ba yẹ kó rí ṣe ni, ó kọlù ní padà tí ó kọlù ní tẹ́tà yóò fi tán pé gómìnà tó kọ́kọ́ gbéjọba, tó parí ìjọba báyìí, tó dẹ̀ yà ń do fà fọ́ọ̀mù Òkè Ògùn, ó kọ ẹ̀ lẹ́ni báyìí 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 yọ wà ní òwe tán. Ní ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n ń sọnù gómìnà ni. Nípínlẹ̀ Èkó, wọ́n ń sọnù ẹni. Nípínlẹ̀ Ògùn, wọ́n ń sọnù ẹni. Ìpínlẹ̀ Ọ̀yọ́ ló yàtọ̀, ló jẹ́ pé Ìbàdàn nìkan ló ń ṣe gómìnà. Èyí tí gómìnà Akálà ṣe, ó ní opportunity tí ìbá yẹ pé ọ̀sálàdọ̀jà ń fasẹ̀ tí bàbá Adédìbú fún ní support.
Wọ́n lẹ́jọ́ ṣiṣẹ́ papọ̀ tẹ́bí jọ sáwọn fàṣẹ rẹ̀.
Èmi Àdìsá Ọmọládìgún Ládọjà mo support nígbà yẹn. Èmi ò support Akálà láti yí Ládọjà pò. Ẹ lọ wádìí dá ẹ bọ́tà ni wọn ò sọ̀tà fún yín.
Wọ́n lẹ́jọ́ fá wọn fàṣẹ.
Èmi kẹ̀, èmi ò support, èmi kẹ̀.
ní Premier Hotel ní Nígbẹ́jọ́ ṣètò ìjọ pẹ̀lú àwọn honourable.
Èmi Èmi kọ́.
Wọ́n gbówó ńlá ńlá
Èmi ni mo gbógun tí wọ́n kó wọn ní Ládọjà impeach, torí mi ò kí dalẹ̀ yẹn. Ẹ̀yin Ládọjà mo wà tí gbogbo ayé mọ̀, tílẹ̀ mi dáadáa tọ́lọ̀ mọ̀ tó ti yé. Èmi ò support kún impeach Ládọjà, èmi support kún ọ̀gbọ̀dọ̀ yọ Ládọjà ni ó parí ìjọba yìí. But opportunity tí gómìnà Akálà nígbà yẹn ni pé ó wà pẹ̀lú bàbá wọn rí kinní yẹn sí ló fi rí gómìnà sí. Ṣùgbọ́n tá a bá fẹ́ tó kinní yìí tí ó fi da, ó tọ́ ni mo sọ bẹ́ẹ̀, ó tọ́ ni mo sọ pé Tẹ̀sí ni màá tẹ̀lé, torí pé mo bá Tẹ̀sí sọ̀rọ̀ ọ̀dẹ̀ ní tó ń bá ẹ ṣe o, ó sàdéhùn fún mi pé tó ń bá ẹ ṣe, òun lòun jẹ gómìnà àkọ́kọ́ tí ó parí ìjọba tí ó gbé fún Kéwù.
Tàbí ká máa
Wọ́n dẹ̀ fi sínú constitution pé so agbọ́dọ̀ mọ sónù gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ni, torí pé Ìbàdàn Ìbàràpá local government 11 ní gbogbo ẹ̀. Òkè Ògùn ló ní 22.
Tó dé tó pọ̀ jù.
Àwa la Òkè Ògùn ló ní local government tó pọ̀ jù. So tiẹ̀ sì Senator Tẹ̀sí jẹ́ promise mi pé òun sọ fún mi gbangba, lòun sọ wọn Ọ̀yọ́ sọ tí Ọlọ́run bá fún un ní ọkọ̀ tó bẹ̀ sí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ o, òun ó rí pé òun ṣe é sínú constitution wa débi pé a mọ̀ sónù gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ni, kò ní jẹ́ pé Ìbàdàn nìkan náà mọ̀ sí pé tí ibẹ̀ orí ló pé bá ṣe lé ní ẹgbẹ́ náà ló ṣe lọ́la, kíní kan àti síbò ṣe lọ́tún la bá ṣe mọ̀ pọ́n nu ẹgbẹ́ náà ṣe ń jọ 4, olú Akínyẹlé ó ṣe ní jọ 5, bá ṣe mọ̀ pín nǹkan wa nù, bá ṣe mọ̀ sónù ẹ̀rùn Tí ó fi kárí kálukú, kò ní jẹ́ pé nìkan ní í ṣe.
Akínyẹlé. Láfi kárí.
Sọmọ pé tó múrú àbábẹ́ wa tó bá lè ṣe tòótọ́, ó kọ́ tẹ lónìí parẹ́. Ọmọ Òkè Ògùn lèmi, sọmọ àlè Òkè Ògùn original, ọmọ Ọ̀yọ́ tètè níbi tí mo wá rẹ́ nìkan tó múrú àbábẹ́ wa, gbogbo nǹkan tí bá ní support ó ṣe tọ́lọ̀ ló wọ́n ṣe, because tàbá ti rẹ́ nìkan tó bá lè ṣe tó débẹ̀ tó fi sínú constitution wa, ó ti tán, tó ti wà nù tàn bẹ́ẹ̀, ó ti di pé ká mọ sónù ẹ̀ ní kí kálukọ́ dẹ̀ mọ bọ́ bẹ́ẹ̀ nírọ̀rùn. Tí Tẹ̀sí wa promise mi pé òun ṣe bẹ́ẹ̀, gbogbo nǹkan tí mo ní àti pé Tẹ̀sí tẹ̀ ń sọ yìí, ó ti ṣe mí lóore láì ní ìgbà nígbà tí London ban mi. Ohun tí kálukú bá ṣe ní ọgbà ọ̀pọ̀lọpọ̀ àwọn pípù yẹn tán bá ti dépò tán, ojú wọn máa ń dín wọn ẹrẹ́ tí gbogbo promise wọn mọ́ ni wọn ẹrẹ́ tí nǹkan gbogbo nǹkan tẹ̀ ti ṣe, wọ́n á gbàgbé, wọ́n gbàgbé. Àwọn Òkè Ògùn ní ká ṣe wa lọ́kàn. Àwa la ní 22 local government, àwa lẹ́ka mọ̀ debate.
Ẹni London bá nìyí ṣé?
London ban mi ní 2006. 2006 yẹn, èmi ń bá wọn, mo wà lẹ́yìn Ládọjà, mi support àwọn Tẹ̀sí ní Fọlárin, Senator Tẹ̀sí Fọlárin. Senator Tẹ̀sí wá wà ní senate leader. Mo wá ní di lẹ́tà látọ̀dẹ̀ láti mo lọ sí British Embassy láti lè lọ lift ban. Ọ̀rẹ́ mi kan tí bá lè get lẹ́tà Tẹ̀sí àti senate leader, wọ́n lift ban yẹn. Mo ní irọ́ ní ọlọ́lọ́ ń gbọ́ bóun ni mo sọ fẹ́ dọ́dọ̀ Tẹ̀sí ẹni tí mo ń bá jà tí mi support Ládọjà. Mo wá lọ sí Àbújá, mo fọ kankan lọ, mo wá dé ọ̀dọ̀ mánu ìsẹ̀lẹ̀ senator yìí. Mo kọ́kọ́ rí Senator Omisore. Senator Omisore ní a ṣebí ọmọ tẹ bọ́mọ ìpínlẹ̀ Ọ̀yọ́ ni lọ bá gbọ́ ẹ̀ senator yìí ọ̀nà lọ́wọ́. Mo ní mi mọ́ mọ́sàn pé Ládọjà ni mi support, mo sì lè dọ́dọ̀ ẹ̀. Ó ní kò sí nǹkan kan mi, ó ní kí n try kí n dọ́dọ̀ ẹ̀. Ó ní Tẹ̀sí sí ẹ̀ báyẹn, ó ní kò ní fẹ́ wo side pé bóyá mo support Ládọjà rárá. Mo dẹ̀ dọ́dọ̀ Senator Tẹ̀sí mi, ó dẹ̀ listing, ó lé àlejò bọ́tọ̀, ó ní kí n jókòó, ó ní kí secretary lọ type lẹ́tà yẹn wá. Ó dẹ̀ sign yẹn, ó tún kọ̀ wá sign yẹn lásán o, ó tún wá rán secretary ẹ̀ àti lọ́ọ̀yà ẹ̀ tẹ̀lé mi kàn mú lẹ́tà yẹn lọ sí embassy yẹn ní Àbújá, kí n tẹ̀lé wọn pẹ̀lú pálí mi. Àwọn embassy wa làwọn máa lórí ká ní Tẹ̀sí bá jẹ́ ẹni tí wọ́n fi oró yaró ni, kò ní dábìlá ní kò lé mi jáde. Àmọ́ àrùn pé irú ẹ̀dá ò lè lè ìyẹn dáadáa mọ́ ọlọ́kùnrin ẹ.
Bí mo sì bẹ̀rẹ̀ sí lọ sí London láti 2006, irú èdè mi fẹ́ ni ẹ tó ń ládé tó dẹ̀ síbẹ̀. Ó ní a máa ṣe fún ẹ, Sunday, máa ṣe fún ẹ, lọ kó padà wá. Ó dẹ̀ ṣe máa rí aládéhùn lọkùnrin. So tó bá tún wà lè ṣàdéhùn fún mi pé o tí òun bá lè rí opportunity débẹ̀ o, òun ó fi sínú constituency ṣe pé àmọ́ sónù governor ìpínlẹ̀ Ọ̀yọ́. Kò sí gómìnà tó ti débẹ̀ tó ṣe bẹ́ẹ̀. Bàbá mi gan tí mo tẹ̀lé gan, bàbá mi Rasidi Ládọjà, àwọn kan ṣerú ẹ̀. Tí gómìnà kan bá wá ṣerú ẹ̀ bọ̀, ohun tí yóò jẹ́ bàbá mi ó lè wà lọ́kàn bàbá mi Ládọjà kó ṣe, torí wọn kò fi lọ́kàn balẹ̀ nígbà tí ìṣèjọba wọn ò fi bàbá mi Ládọjà lọ́kàn balẹ̀, wọ́n gbógun tì Kì í ṣe torí tèmi, wọ́n torí ohun tó mọ àwọn ọmọ òsì tó bá wọn tó fi gbógun ti bàbá yẹn.
Nítorí wọn fún wọn lọ́kàn balẹ̀.
Ládọjà already àti ṣe dáadáa ìpínlẹ̀ Ọ̀yọ́, torí Ládọjà mọ́ fetí mọ́ lísìn sí yàn, already àti ṣe tó dáa. Nípa gbogbo àwọn òṣèlú ń jóná yàn gbà yẹn ẹ̀sán náà sáà bọ̀, wọ́n gbógun tì í, wọn ò jẹ́ kó fi àlàáfíà tìjọba yẹn, wọn ò jẹ́ kí bàbá Ládọjà fàlàáfíà síjọba yẹn gbà yẹn. Ẹ̀sán náà sáà bí ó tiẹ̀ ṣe dáadáa, bí ó ṣe dáadáa, ká ní wọ́n fún láì tó filẹ̀ tó fi àlàáfíà síjọba, àmọ̀rún tó fẹ́ yọ wọ́n fún lálàáfíà. Ẹ̀sán náà sáà so Senator Tẹ̀síwá promise pé tí òun bá lè débẹ̀, òun lòun wọ́n jẹ́ governor àkọ́kọ́ tí ó fi sínú kọ́sẹ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́ pé àgbọ́dọ̀ mọ sóònù governor ìpínlẹ̀ Ọ̀yọ́ ni, pé kì í ṣe pé ojú kan ló yẹ kí gbogbo ọmọ wa lọ títí tí bẹ́ẹ̀.
Sábà lè sọ pé lọ́jọ́ iwájú ní ìsìn, à ń wo bàbá wa olóyè Sunday Igboho tó gbayé mọ̀.
Èmi ò lè ṣe governor. Ohun tó ní jẹ́ kí n sọ fún fẹ́ ṣe governor ńgbà yẹn, agbo ẹ̀fẹ́ láwà, èmi kàn fi sakara agbo ẹ̀fẹ́ ni. But irú gbogbo orú wọn tẹ kàwé, aláwọn àbúrò tó ká, aláwọn ẹ̀gbọ́n tó kàwé dáadáa náà, á fún support. Kí ni mo tún wá lọ́dọ̀ Ọlọ́run? Ọ̀kẹ́jú àrùn. Kí ni mo wá tọ́lọ́run ṣe fún mi? Governor ìwé kí ni mo wá kiri? Mo lè ṣe councillor, kí ni mo wá fi ṣe? Gbogbo nǹkan tọ́lọ́run fún yẹn lọ́lọ́run fún mi. Gbogbo ọmọ tí mo bí ìlú èbò náà ń gbé. Ilé tí mo ti ní Nàìjíríà lẹ́nìí, mi lè sọ ó lé 15. Ọkọ̀ wo ni mo gómìnà ń gò tí ń gùn? Ọkọ̀ wo gómìnà fẹ́ gùn? Afọkọ̀ tí mo ń gùn tí gómìnà gùn. Kí mo tó wá ọ̀kánjú àníyẹn ó lè Yorùbá rẹ̀ ní ọ̀kánjú àtò lè gẹ́gẹ́ ló jẹ́. Ó ní ọ̀kánjú àwọn ojú kólé olè ń kúkúrú ìṣẹ́rú. Kí mo tún wá tọ́lọ́run ò sí fún mi? Bí COVID-19 ṣe le tó ẹ, mo lọ ìlú èkó, mo ṣẹ̀ dé ni. Gómìnà mi ló lọ́pọ̀ tún láti travel lásìkò èmi travel, mo lọ, mo dé padà.
Gẹ́gẹ́ bí ọmọ, gẹ́gẹ́ bí London
Mo lọ Germany, mo lọ London, mo lọ káàkiri káàkiri bó ṣe wù mí. Mo dẹ̀ balẹ̀ padà sí Nàìjíríà. Yes, so ẹ wọ́n kaba yẹ. So nǹkan ẹ àdéhùn tó ṣe yìí, ó jẹ́ nǹkan tó dùn mímì ni mo fi sọ pé tẹ̀sí lọ́kàn báyìí.
Tẹ̀sí ló kàn báyìí.
Yes, pẹ̀lú ohun tí tẹ̀sí sọ pé wọ́n ṣe fókè ògùn yìí, ọkàn tẹ̀sí báyìí.
Ẹjọ́ ta gómìnà tó jọ rẹ̀ ní tàbí bọ̀.
Lẹ́yìn gómìnà Rasidi Adéwọ̀lú Ládọjà, èmi ò mọ gómìnà kankan tí mo súnmọ́. Gómìnà tí mo súnmọ́ ìpínlẹ̀ Ọ̀yọ́, bàbá mi Rasidi Adéwọ̀lú Ládọjà ni. Òun lọ́lọ́run dẹ́ lò tí mo fi du tí mo dì lẹ́nìí. Ó kọ rẹ̀ la, ó kọ sẹ́ńtọ̀ Rasidi Adéwọ̀lú mo lò káàkiri. Òun ni mo lọ lọ́dọ̀ Ìlọ́lá. Ó ní ọdún tó fi jẹun lọ́dọ̀ Ìlọ́lá tí mo ń jẹun àsìkò ọmọ Ládọjà, ọmọ Ládọjà. Ọlọ́mọdé Ládọjà ó kú báyìí, Ọlọ́run jẹ́ kó dépò ọba Àbàdàn, Ọlọ́run bá ń ti bàbá lẹ́yìn kọ́ mọ́ gbẹ̀mí ẹ̀ báyìí, torí pé tí Ládọjà bá sọ fún ọ pé ń sìn kan fún ọ, yóò ṣe. Ládọjà láwọn Ládọjà láwọn ẹ̀ ṣe fún àwọn ẹ̀ sáyè tiẹ̀ kí wọn náà mọ́kànjú ara tiẹ̀ kọ́ wọ́n bùnmí lọ kọ̀ láwọn lọ́dọ̀ tèmi. Ládọjà, Ọlọ́run ló Ládọjà fẹ́mi de ohun tí mo dì lé ní. Ó kọ́ rẹ̀ mo máa káàkiri lẹ́nu wí ẹ̀ pé Sunday ọmọ Ládọjà ni. Ẹ̀ tí wọ́n sàn. So Ládọjà nìkan ni gómìnà tí mo lè sọ pé mo súnmọ́, tí mo súnmọ́ ìjọba Gómìnà mi tàjọ ń káàkiri ní Ọ̀yọ́ State ń bí lọ́sùn.
Tó jẹ́ gómìnà yín.
Òyìnlọ́lá ni gómìnà tí mo ń tẹ̀lé, tí ń wọ sútù lẹ́yìn rẹ̀ báyìí, tàjọ ń wọlé jáde, tàjọ ń jáde wọlé, àjọ sílé tí mo wà ń bẹ̀ yìí àti gómìnà Oyinlọ́lá. Ẹ̀sìn ọ̀sán l'Ondo State, mímí kò ní gómìnà tàjọ ń wọlé jáde tó ṣe dáadáa fún mi nínú àwọn Yorùbá tó jẹ́ gómìnà tó ṣe dáadáa fún mi.
Sáfẹ́ nípa àwọn gómìnà tó kù, ọ̀tá yín ni wọ́n jẹ́ ni.
Wọn yìí sọ̀tà mi ń súnmọ́ wọn ni. Ẹni tí bá súnmọ́ wọn ni èmi ṣe girigiri sí ìmọ̀kọ́jẹ́ tí wọ́n sọ pé mo dé wá fún mi. Èmi ohun tọ́lọ̀ fún mi mọ́ tó mi. Ẹ̀sìn ọ̀sán tọ́lọ̀ bá fún mi tó mi, èmi ń mi ṣe tí mo yọjú sí yẹn. Ìjọba tí bẹ́ẹ̀ bẹ́ẹ̀, mo ṣe wàhálà dáadáa tọ́lọ̀ rí mi tó gbé PDP nílé. Mo ṣe wàhálà ń bẹ̀ dáadáa tẹ́lifọ̀dì mọ́. Deputy governor, brother mi ni wọ́n, ọmọ ògbójọ ni wọ́n lánìyẹn, àbúrò ìyá mi ni, ẹ̀gbọ́n mi dáadáa dẹ̀ ni. Kì í ṣe pé ń kẹlẹ̀ ọ̀kẹ́ kí n tó rí, kò dẹ̀ sí owó tí mo bè lọ́ọ̀ tí ò ní fún mi. Kì í dẹ̀ ṣe pọ́sẹ̀ ń fún mi lówó. Mo lọ bá gbé bọ̀dá, mo nídìí owó, yóò lọ gbé wa lẹ́ẹ̀dẹ́ ni ẹ̀ fún Sunday lówó, wàá gbowó kó ń bẹ̀ ni. So kò lè mọ wà ń jọba kémi mọ fa kankan. Peacemaker ni mí tí mo ní certificate. Èmi ẹ ṣe olóorun, mi ṣe jàǹdùkú èèyàn. Ta ló lè sọ pé Sunday Igboho ń jàǹgbòrò? Èmi àdìsọ́mọ aládìkún, gbogbo nǹkan tọ́lọ́run fún mi yàtọ̀. Èmi yàtọ̀ sáwọn olóorun ẹ̀ fáwọn illiterate pọ̀ nù wọn. Wọ́n ti ara yà mọ̀ wọ ara wọ́n mọ̀ wọ ara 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 bá ti mú gbó tán, mi mú gbó, mi mú tí, mi mú sìgá.
Olóyè Sunday Ìgbòho, bàbá wa, láìpẹ́ yìí nípa ètò ìsìnkú àti fìdáù prayer tó ń ṣe fún gómìnà àná, awuyewuye kan wá tọ̀dọ̀ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ àtàwọn ìgbìmọ̀ àti arábìnrin Chief Florence Àjùmọ̀bí. Kí lè lè sọ láàrin ẹ̀jẹ̀ pé wọ́n ń tàwọn síra wọn, ìjọba òfin aláyè ká wọ́bẹ̀ ní wọn jẹ́ káwọn ọmọdé fẹ́ ṣèṣìkú ni? Kí lè lè sọ láàrin ẹgbẹ́ tó jẹ́ peacemaker?
Èmi ò lè sọ Mi ò lè sọ kankan pa yẹn o, kò sí tọ́kàn mi pẹ̀lú yẹn. Bí governor Ṣèyí Mákindé ọba lọ síbi ìsìnkú former governor wa, kí wọ́n á tẹ̀mí pẹ̀lú yìí. Bí àwọn governor, former governor bá sọ̀rọ̀ sí governor Ṣèyí Mákindé, ẹ̀kí ń tèmi.
Àwọn ni wọ́n jọ ọmọ bẹ́ẹ̀, wọ́n jọ sẹ́tù yẹn láàrin ara wọn. Yóò sínú ọ̀rọ̀ Yorùbá, yóò sínú ọ̀rọ̀ tá à ń sọ bí tá a gbé tẹ̀ bí mi ní ọ̀rọ̀ nípa Yorùbá, nípa àpẹ Òkè Ògùn.
Tó gẹ́gẹ́ bí ọmọ Òkè Ògùn, Kí ni ipò wo ni ẹ bá Òkè Ògùn?
ẹ o.
Ipò wo ló wà báyìí? Ipò ọlẹ́dẹ̀ pé ó ń lọ lọ́jọ́ iwájú?
Ọdún mi ló kọ́ ọmọkùnrin sọ̀rọ̀. Gbogbo wa ní kájọ ṣera lọ́kàn, kájọ múra pé kókè Ògùn ọjọ́ gòkè bọ́pẹ́ títí àìdá kí Yorùbá pín, kàn pín wa wẹ́wẹ́, kàn pín Ìbàdàn, kàn pín gbogbo wa wẹ́wẹ́, tàbí kẹ̀ kí wọ́n pín Ìbàdàn, Ọ̀yọ́ State yìí ká dá dúró bọ̀. Ẹ̀yin ọmọ Òkè Ògùn ní kẹ́ ẹ mọ́ sùn, kẹ́jí ká ṣera wa lọ́kàn, ká múra wa lọ́kàn, ṣera wa báyìí, ká mọ́ bìtì ara wa, ká dúró. Ẹ ti ọ̀nà sàn, ká mọ́ bí ká tẹ̀ra wa lọ́kàn báyìí, kájọ ọmọ tí nǹkan, kájọ ọmọ bí tá à ń lọ. Ẹnìkan ò lè dẹ́rù bẹ́ẹ̀ nìkan. Ọmọ Ọ̀yọ́ State jọ ń gbogbo wa, ẹnìkan ò lè dún kòkò mẹ́nì kankan. Ẹ̀sẹ̀ kankan tó lè dún kòkò mẹ́nì kankan. Ìjọba táwa, ìjọba alágbádá ni, ẹnìkan kò lè dún kòkò mẹ́nì. Òfin fàyè gbà wá láti sọ̀rọ̀, láti sọ nǹkan tá a fẹ́ fún ìjọba, láti sọ nǹkan tí ń dùn wá. Tẹ́nìkan kò rẹ̀ gbọ́dọ̀ dún kòkò mẹ́nì kankan, tí ò sẹ́ni kankan tí ò lè mẹ́nì kankan. A kò mo lè béèrè ẹ̀tọ́ mi náà, ẹ ẹ máa lẹ̀ mọ́ mi ìjọba kò lọ́mọ ẹ mo lè wá kúkú lè ju ilé babẹ̀. Òfin fàyè gbà wá láti béèrè ẹ̀tọ́ wa lọ́wọ́ ìjọba. Ìjọba tí dẹ̀ ń bẹ́ńtà yìí náà, ìjọba tó létí ni, tí wọ́n dẹ̀ ń lísìn. Ẹ understand? Ẹ jìnnà sẹ́mi Mákindé tó létí tí mo ń gbọ́rọ̀ tó tára ẹ balẹ̀ ni mo fọlọ́n tó lẹ́mìí mi bọ̀dá mo súnmọ́ dáadáa. Ọlọ́run ló máa Dáadáa.
Ìbáṣepọ̀ yín ó ṣe dáadáa.
Gómìnà Ṣèyí Mákindé tí mo ń gbọ́ràn, tẹ́ bá súnmọ́, tẹ́ bá sọ̀rọ̀ fún ọ létí tí ó gbọ́. Kì í dẹ̀ ṣe pé kíní big man náà ní kó tó dépò, kì í ṣe arébipa èèyàn, because ẹ wo ìgbà tó fi dúpọ̀ yẹn kó tó di bọ́lọ̀ sọ pé òun dé. Tọ́lọ́n bá dẹ̀ sọ pé òun dé, ẹ̀dá kankan ò lè sọ pé kò tí ì dé. So tiẹ̀ ń sìn, èmi sì dẹ̀ mọ̀ pé yóò ṣiṣẹ́ tí inú àwọn èèyàn dùn, yóò ṣiṣẹ́ dáadáa. Ṣùgbọ́n ohun tẹ́mi ń claim ni pé gómìnà tí ó mọ̀ sọ pé ká mọ̀ ṣe rotation gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, kọ́mọ́jọba dẹ̀ nìkan ní ṣe lèmi fẹ́ tẹ̀lé lọ́wọ́ tí mò ń bá bọ̀ yìí.
Ẹ̀yẹ̀ tí bá wọn sọ ẹ̀yin kò ṣeé ṣe.
Ẹni tí ó bá ti lè ready pé tó ìtẹ́ bá ti gbéjọba lẹ́ Òkè Ògùn lọ́kàn tẹ́mi ní ó gbé fún báyìí, tí ó dẹ̀ fi sínú kó tó kọ gómìnà náà dẹ̀ ní parẹ́ láéláé, tí ó fi ní sínú constitution mi ní tẹ̀lé. Ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ ni mí, original ni mí. Bí mo ṣe wà yìí náà tí mi ń dá yìí náà, mo láwọn tó fẹ́ràn mi, mo sì láwọn tó mi náà lè bó tiẹ̀ jẹ́ ìyàwó mi àtàwọn ọmọ mi mo lè bá sọ̀rọ̀. Èmi náà sáà léèyàn nu ìbò kan tèmi náà àtàwọn ọmọ mi nǹkan kékeré náà kọ. Ẹ ti understand? Bọ́dẹ̀ ṣe wà yẹn, bóló bẹ́ẹ̀ bá lówó lọ́wọ́ tó bẹ̀rẹ̀ sí fún gbogbo àgbáyé bí i gba 1 million yọ lọ́ta. Kódà náà àwọn tó fún lówó ọ̀tá rẹ̀ mẹ́mẹ́. Bí wèrè ṣe burú tó, tí wèrè bá kọ́ bí lè ṣe wá, tí wèrè bá dé tó gbé òkúta tó bẹ̀rẹ̀ sí sọ́ọ́ gbogbo ilẹ̀kùn gbàgbàgbò, yọ lọ rẹ̀. Dandan ni kọ́ lọ rẹ̀. Yá wèrè yẹn mo láìkí rẹ̀.
Ẹ lọ́rẹ̀ ọlọ́ta.
Dandan yọ lọ rẹ̀, yọ lọ́ta.
Ọ̀tá pọ̀jọ́ rẹ̀ yín lọ.
Ẹ kò sí nǹkan kan. Bọ́ọ̀lù ti débi tí n bá lọ́ta mi lè dé yẹn. Ẹni tó bá ti ń yẹn gbọ́dọ̀ lọ́ta. Tó bá dòdò pé mi fẹ́ lọ́ta, mo fẹ́ dá bí mo fẹ́ nice, ò lè dé yẹn. Tó bá ti ń ga sí náà lọ́kọ̀ tá rẹ̀ ọmọ pọ̀ sí bó ṣe nínú.
So lákòótán, kí ni ìmọ̀ràn yín fún àwọn ọmọ Òkè Ògùn, ìpínlẹ̀ Ọ̀yọ́ àti Nàìjíríà lápapọ̀ pẹ̀lú bí ọ̀tọ̀ ètò ààbò tó ṣe ń ṣe kébékébé nípínlẹ̀ àti ní Nàìjíríà lápapọ̀?
Tẹ́mi bá fẹ́ sọ̀rọ̀ lórí pé ẹ gbogbo ọmọ Yorùbá, ẹ bí tó ìbò àti ọ̀rọ̀ tèmi ní fún gbogbo ọmọ Yorùbá ni pé ká ṣera wa lọ́kàn, ká béèrè ẹ̀tọ́ wa. Gbogbo ọmọ Yorùbá pátápátá, ká ṣera wa lọ́kàn. Nígbà tí wọ́n bá gba físà ní ìsìtọ́ kàwé tọ́tọ́ gba físà tó sálọ lébò tó ní o ti sú ọ, ohun tó filẹ̀ ọ padà dé bàbá ẹ̀ náà ni. Kí ni gbogbo ọjọ́ dúró fún kájọ fèsì wọn? Níbo lè àbúrò sáré kó ọjọ́ dúró ká mọ́jọ́ kájọ dúró ká fèsì wọn ká fẹ́ gbẹ̀tọ́ wa. Nígbà tí wọ́n bá ní kò tẹ́wọ̀ lọ́rùn, ọkàwé tán sí òrìṣẹ́, ọ̀wá tẹ́wọ̀ lọ́rùn, ọ̀wá ń sálọ lóyìnbó. Ohun tó filẹ̀ Nàìjíríà yẹn ọ padà dé bá. Ó jọ́ ń dé yẹ̀sìn náà lọ́ba dé ọba mbẹ́ bó ṣe wà náà lọ́fíìsì. Àfi gbogbo ọ̀sẹ̀ wa lọ́kàn, kájọ ṣe wa báyìí, ká dìde gìrì, kájọ já egun yẹn pé a fẹ́ ẹ̀tọ́ wa, ẹ mọ́ fi àjẹ́ mọ́. Àwọn bọ̀dá wa kàwé wọn òrìṣẹ́, àwọn àǹtí wa kàwé wọn òrìṣẹ́. Ẹ ti understand? Kájọ face wọn physically, kájọ physically kiri, kájọ ja physically báyìí. Ẹni tí ó bá kó pẹ̀ tí ó yòye ohun tẹ̀mí rí sí nìyẹn.
Tó ẹ ṣeun, ẹ̀yin èèyàn wa.